Lórúkọ Baba àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́, àmín. Fún wa ní ìgboyà láti dojúkọ gbogbo ìṣòro tí ó bá ṣẹlẹ̀ sí wa nítorí orúkọ rẹ nípasẹ̀ Jésù Kristi Olúwa wa. Àmín. Lórúkọ ti Baba àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, àmín. Mo kí yín káàbọ̀, ará nínú Olúwa, sí orí ètò yìí, Ipa Ọ̀nà Ọlọ́run. Òní ni ọjọ́ ọ̀sẹ̀ kẹrin ní àsìkò ríretí Olúwa wa Jésù Kristi, tí ó sì tún jẹ́ ọjọ́ ìsinmi tí ó gbẹ̀yìn àsìkò yìí nínú ìjọ Kátólíìkì. Ẹ̀kọ́ ìyìnrere wa tòní ni a ó rí láti inú ìyìnrere Lúùkù orí 1 ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 26. Àkòrí àṣàrò wa lónìí yìí ni jọ̀wọ́ ohun gbogbo fún Ọlọ́run. Wọ́n máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé ohun tí ó tini lójú ju olè lọ wà. Òdodo ọ̀rọ̀ ni, ṣùgbọ́n ohun ìtìjú ní iwájú ènìyàn nígbà mìíràn lè padà di ohun iyì níwájú Ọlọ́run. Ìgbà mìíràn tí Ọlọ́run bá ń ṣe rere, ènìyàn á sọ pé ibi ló ń ṣe, a sì máa ń ka àwọn ohun rere mìíràn sí ibi. Nítorí ohun tí Ọlọ́run rí, a kò lè rí o. Ìdí tí ó fi ń ṣe ohun tí ó ń ṣe kò hàn sí ẹnì kankan. Ni a fi máa ń sọ wípé ohun tí àgbàlagbà bá rí lórí ìjókòó, bí ọmọdé bá gun igi lọ, kò lè rí. Bẹ́ẹ̀ Ọlọ́run kì í ṣe ènìyàn. Ó wà lọ́run, ó sì ń ṣe ohun tí ó wù. Orin Dáfídì orí 165 ẹsẹ̀ 3 ló sọ bẹ́ẹ̀. Ẹ̀wẹ̀, tí Ọlọ́run bá sọ pé bẹ́ẹ̀ ni, ta ni ó lè sọ wípé kò rí bẹ́ẹ̀? Kò sí. Èyí já sí wípé ohun tí Ọlọ́run bá ti pinnu lọ́kàn rẹ̀ kò sẹ́ni tí ó lè dá dúró. Kí wá ló dé tí a fi ń yọ ara wa lẹ́nu nípa ìpinnu Ọlọ́run fún ìgbésí ayé wa? Ẹ̀yin ènìyàn Ọlọ́run, lílóyún Màríà wúńdíá mímọ́ láì tí ì wọ ilé ọkọ jẹ́ ohun ẹ̀gbin àti ohun ìtìjú nínú àṣà àwọn Júù, ní pàápàá ẹni tí àwọn ènìyàn ti ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe rere. Irú ipò yìí òun ni Màríà wà, ṣùgbọ́n ó gbà láti jẹ́ ìyá Ọlọ́run. Ó gba ìtìjú mọ́ra láti fi ara rẹ̀ sílẹ̀ fún iṣẹ́ Olúwa. Kò kọ ohun tí aráyé yóò sọ níwọ̀nba ìgbà tí ó bá ti jẹ́ wípé ẹ̀wù ìtìjú ìgbàlà ni ó fẹ́ gbé wọ̀. Kò máa wí àwáwí asán, ó jọ̀wọ́ gbogbo rẹ̀ fún Ọlọ́run láì ṣẹ́kù ọ̀kan. Ǹjẹ́ èmi lè gba ìwọ̀sí, ojútì àti ẹ̀gbin mọ́ra nítorí iṣẹ́ Olúwa bí? Àwa mìíràn a máa sá fún iṣẹ́ Olúwa nítorí ìwọ̀sí tí ó wà níbẹ̀. Àwa kan a máa rò wípé àwọn ọmọdé ni ó wà ní ẹgbẹ́ kan tàbí òmíràn, nítorí ìdí èyí n kò lè jẹ́ kí ọmọ kan kí ó rí mi fín. Àwa mìíràn a máa ní àwọn kò lè fi àgbà wọn wọ́lẹ̀ torí iṣẹ́ Olúwa. Ará nínú Olúwa, Ọlọ́run tí ó ń se ọbẹ̀ kò kúrò nídìí ìkòkò rẹ̀. Ọlọ́run tí ó sì fẹ́ lò wá, ó mọ̀ wípé a ó rí ìwọ̀sí. Jésù tí ó jẹ́ ẹni tí à ń tẹ̀lé gan rí ìwọ̀sí, á ń bèlè tàsé àwa tí a jẹ́ ẹlẹ́ran ara lásán tí a jẹ́ àtẹ̀lé rẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, orí nìkan ni ó mọ ibi tí ó ń gbé ẹsẹ̀ rè. Orí yìí kan náà ló ń gbé aláwo eré kóni. Ọlọ́run ni ó dá wa, òun nìkan sì ni ó mọ àrà tí ó fẹ́ fi wá dá, nítorí òun ni ó ní àrà ire lọ́wọ́. Kí Ọlọ́run fi wá dá àrà ire. Nítorí náà, ẹ jẹ́ kí a gba ohun gbogbo tí Ọlọ́run bá gbé ká wa lójú nígbà tí a bá ń ṣiṣẹ́ rẹ̀. Ó sì mọ ibi tí yóò mú wa dé. Kí a sì gbà láàyè láti jẹ́ kí ìfẹ́ rẹ̀ kí ó ṣẹ nínú ayé wa gẹ́gẹ́ bí Màríà wúńdíá mímọ́ ti gbà á láàyè ní ọjọ́ òní. Kí Ọlọ́run fún wa ní àǹfààní láti fi ayé wa fún un pátá. Lórúkọ Baba àti Ọmọ àti Ẹ̀mí Mímọ́, àmín. Fún wa ní ìgboyà láti dojúkọ gbogbo ìṣòro.